Àánú wọ̀ fúnṣẹ́ wọn. Ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ọpẹ́ lọ sí ẹnu ọ̀nà Olúwa.
Ìbá mi dúpẹ́ lọ́wọ́ Jerimọ́yàmá.
Kọ́ lọ gbégbá ọpẹ́.
Ó ṣèlérí ó mú májẹ̀mú ṣẹ. Ayé ló ti tán, Jésù mi sọ pọ́kùn láyé mi. Ẹ bá mi yọ̀, ẹ bá mi yọ̀, ẹ bá mi yọ̀, mo yí bàbá lógo. Ó ní bí ẹ̀sìn mi dé. Mẹ́mọ̀ pé mo lè débẹ̀ o. Ibi ẹ mú mi dé o. Mẹ́mọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo.
Hallelujah mẹ́ta lẹ́nu àwọn ọlọ́pẹ́. Hallelujah, hallelujah, hallelujah.
Ọpẹ́lọpẹ́ rẹ. Ọpẹ́lọpẹ́ rẹ. Ayé ìbáyẹyẹ mi. Ọpẹ́lọpẹ́ rẹ. Ọpẹ́lọpẹ́ o. Ọpẹ́lọpẹ́ rẹ. Ọpẹ́lọpẹ́.
Èmi ò jó, èmi ò yọ̀, mímọ́ ọ̀tá tí gbogbo máa jó. Èmi ò jó, èmi ò yọ̀, èmi ò jó, èmi ò yọ̀, mímọ́ ọ̀tá tí gbogbo. Ó yá sọ wípé ọ̀gángan, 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 ọ̀gángan ibi tí ń bá ti mọ̀ pẹ̀lú wá.
Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Àwọn ọmọ rẹ sọpẹ́ nítorí oore tí o ṣe fún gbogbo wa. Wọ́n dúpẹ́, wọ́n yìn ọ́, wọ́n gbé ọ ga nítorí pé Ọlọ́run ni ọ́. A dúpẹ́ fún gbogbo ohun tí ẹ ti ń ṣe lórí ayé wa láti January tí dàsìkò yìí. A dúpẹ́ fún ààbò, a dúpẹ́ fún ìpamọ́ lórí ọkùnrin, obìnrin, ọmọ èké ní ìjọ yìí, àwọn aboyún ẹ̀jọ̀ ń bí láyọ̀, àwọn tó ń jáde ń padà láyọ̀, ẹ̀ ń gbéṣẹ́ wa lárugẹ. Bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù.
Àmín Jésù.
Ẹ jẹ́ kẹ́mi wọ́n bọ́ lásìkò tí ò tí ì tọ́ sí wa. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ jẹ́ kán wá wa tì, ẹ jẹ́ kán sọ pé kò wá tán wọn bí ogun accident àárí, ìjàmbá ojú oorun ẹ̀jọ̀ kàn wá, ọfọ̀ ọ̀tọ̀ bà wá. A dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù.
Jésù.
Àwa tán ní ká máa tọrọ jẹ, ẹ wá fààyè gbà wá. Bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Àwa tán ti ròpin níjó ní, ẹ wá ṣe wá lọ́lọ́pẹ́. Ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Gbogbo àwọn tó sọpẹ́ lẹ́ni, bàbá, lọ sílẹ̀kùn àánú fún ọ́nà ọ̀sẹ̀ yìí.
Àmín Jésù.
Sílẹ̀kùn àánú fún ọ́nà ọdún yìí.
Àmín.
Sílẹ̀kùn àánú fún ọ títí láéláé.
Àmín Jésù.
Ọpẹ́ yín ó ṣètẹ́wọ́gbà.
Àmín.
Ọ̀sẹ̀ yìí máa pé yín.
Àmín.
Iṣẹ́ yín ó gbèrú.
Àmín.
Ọ̀nà là fún yín.
Àmín Jésù.
Àyọ̀ gbà yín.
Àmín.
Ọlọ́run fààbò bò yín.
Àmín Jésù.
Àwọn ọmọ yín wọ́n lò wọ́n rojú lọ bí wọ́n lọ.
Àmín Jésù.
Níbi ààyè wọn, bí gbéga wọn ò rojú débẹ̀.
Àmín.
Gbogbo ogun adánidúró, Olúwa lé jáde nítorí ọpẹ́ yìí.
Àmín Jésù.
Ẹ dé ààyè yín.
Àmín.
Ojú òní tì yín. Ẹ làlùyọ.
Àmín.
Ààbò, ìpamọ́, ojúrere, àlàáfíà yóò wọlé tọ̀ yín.
Àmín.
Aláàánú kan tẹ́ bá pàdé ní ọ̀sẹ̀ tọ́rọ̀ yóò fi dayọ̀, ọ̀yá lọ bá pàdé.
Àmín Jésù.
Ẹ rojú rẹ Ọlọ́run.
Àmín.
Ẹ rí téèyàn.
Àmín.
Ìbùkún ọ̀rọ̀ sórí yín.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Jẹ́ ní oore ọ̀fẹ́ Jésù sóra wa. Fẹ́ mọ́ ti Ọlọ́run. Dàpọ̀ tí àwọn èèyàn mọ́. Kó yọ ọpẹ́ ìsí mímọ́.
Àmín Jésù.
Kó ṣètẹ́wọ́gbà.
Àmín.
Káànú dìde fún yín.
Àmín.
Kó oore ọ̀fẹ́ ọlọ́pọ̀ fún inú ọ̀sẹ̀ yìí.
Àmín.
Kẹ́ ẹ róore ọ̀fẹ́ lò.
Àmín.
Kó oore ọ̀fẹ́ Ọlọ́run ṣiṣẹ́ fún yín.
Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín.
Hallelujah méje lẹ́nu àwọn ọlọ́pẹ́. Hallelujah, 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 hallelujah.